Ọ̀kan lára àwọn agbẹnusọ ìpolongo ìdìbò Alhaji Atiku Abubakar, ìyẹn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún tó kọjá, tó tún jẹ́ ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Ọ̀gbẹ́ni Daniel Bwala, tó tún jẹ́ amòfin, ó mà ti sọ̀rọ̀ síta. Ó ti fẹ̀sùn kan àwọn mínísítà àtàwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ o, tó sì tún fẹ̀sùn kan àwọn gómìnà kan náà wípé ọ̀dàlẹ̀ ni wọ́n, wọn kò ṣiṣẹ́ tó bó ṣe tọ́ àti bó ṣe yẹ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ ìpolongo ìdìbò Àtíkù Abubakar lọ́dún tó kọjá yìí ní amòfin Daniel Bwala, ṣùgbọ́n lójijì ló máa yí padà sẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tọkùnrin náà tó ń yin Tinubu báyìí tó sì ń kan Àtíkù lábùkù, tó sì jẹ́ wípé ó ti kéde wípé láìpẹ́ lòun yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tó jẹ́ káwọn ọmọlẹ́yìn Alhaji Atiku Abubakar kí wọ́n máa pè ní ọ̀dàlẹ̀. Ṣùgbọ́n lórí ìwọ́de tó bẹ̀rẹ̀ yìí, tí àwọn ọ̀dọ́ tó bẹ̀rẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ ní oṣù kẹjọ tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, tó sì láwọn yóò parí ẹ̀ lọ́jọ́ 10 oṣù kẹjọ tá a wà yìí, nítorí ebi, ọ̀wọ́n gógó àti ìnira tó gba Nàìjíríà látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed ti gba ìjọba, ẹni amòfin Daniel Bwala má jẹ́ kó di mọ̀ o wípé ọ̀dàlẹ̀ lọ̀pọ̀ àwọn tí Tinubu gbà sí ìjọba ẹ̀ tí wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀, tí wọ́n sì jẹ́ òṣìṣẹ́ abẹ́ ẹ̀. Ó ní àsìkò yìí gan ni Tinubu nílò àwọn mínísítà, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùdámọ̀ràn ẹ̀ pẹ̀lú àwọn gómìnà. Ó lérò àsìkò yìí ló yẹ ká máa fọ́n síta, ká lọ́ọ́ máa báwọn èèyàn sọ̀rọ̀, ká máa ṣàlàyé àwọn ìgbésẹ̀ tí Tinubu ń gbé láti yí orílẹ̀-èdè Nàìjíríà padà àti láti máa pẹ̀tù sí àwọn olùwọ́de nínú. Ṣùgbọ́n tó ní gbogbo wọn ti yẹ oyè ọ̀dàlẹ̀, wọ́n ti joyè ọ̀dàlẹ̀ báyìí pẹ̀lú bí wọ́n ṣe sọ nǹkan kan tí ogun wọn kárí baṣọ tó ń kálukú lọ sí ọ̀rọ̀ rẹ̀ ní ojúlọ́lá kàfin sọrí. Amòfin Daniel Bwala ní gbogbo orí tẹlifíṣàn, inú ìwé ìròyìn àtòrí rédíò ló yẹ kí àwọn mínísítà Tinubu àtàwọn òṣìṣẹ́ olùdámọ̀ràn amúgbálẹ́gbẹ̀ẹ́ kan wà báyìí, kan ti máa báwọn aráàlú sọ̀rọ̀, kan máa pẹ̀tù sí wọn lọ́kàn, kan sì jẹ́ ká máa mọ ẹni tí Tinubu ń ṣe láti yí orílẹ̀-èdè Nàìjíríà padà. Kódà ó ní gbogbo mínísítà Tinubu ló yẹ kó ti padà sí ìpínlẹ̀ wọn báyìí, ká darapọ̀ máwọn olùwọ́de láti máa bẹ̀ wọ́n, láti pẹ̀tù sí wọn nínú, láti jẹ́ ká rí ìdí tí wọn kò gbọdọ̀ fi bá Tinubu fa wàhálà. Bẹ́ẹ̀ ló ní gbogbo àwọn gómìnà náà ó yẹ ká jáde sí àwọn olùwọ́de, ká bá wọn sọ̀rọ̀ ní tùbínùbí, ká jẹ́ ká mọ tí Tinubu ń ṣe dípò gbogbo wọn ṣe dákẹ́. Ó ní eléyìí ó fi hàn pé wọn ò dúró ti Tinubu lọ́jọ́ ìṣòro, tó sì ló ba òun lọ́kàn jẹ́, àti pé bí ẹni tí ń hùwà ọ̀dàlẹ̀ ìní ìwà tí wọ́n hù ọ̀hún.